Irú kí wàá lélẹ́yìí, àwọn afẹ̀míṣòfò pààyàn rẹpẹtẹ sínú mọ́ṣáláṣí lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́. Ṣe lọ̀rọ̀ ọ̀hún di bó ló yà fún mi lákòókò táwọn agbébọn kan tí kò sẹ́nìkan tó mọ ibi tí wọ́n ti wá déédéé ṣínà ìbọn bolẹ̀ fáwọn olùjọ́sìn mọ́ṣáláṣí kan tó wà lágbègbè Sayasaya níjọba ìbílẹ̀ Ìkàrà nípínlẹ̀ Kaduna lọ́jọ́ Ẹtì Friday tó kọjá lọ yìí. Aláròyé gbọ́ pé ìrun alẹ́ tí wọ́n ń pè ní ìṣáì ni wọ́n ń kí lọ́wọ́ nínú mọ́ṣáláṣí ńlá náà kó tó di pé àwọn agbébọn ọ̀hún tí wọ́n pọ̀ níye ṣínà ìbọn fáwọn tí wọ́n bá lẹ́nu ìrun ọ̀hún, tí wọ́n sì pààyàn márùn-ún dànù lójú ẹsẹ̀, kó tó tún di pé wọ́n lọ yìnbọn pa àwọn méjì mìíràn lágbègbè kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà rárá sí mọ́ṣáláṣí ọ̀hún. Lára àwọn olùjọ́sìn tó bá ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún lọ ni olórí àwọn fìjìláńtì àdúgbò náà, Alhaji Abdulrahman Yusuf, tí ṣe olórí ìlú náà, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn sọ pé ní àṣálẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ṣẹlẹ̀, àti pé kò sẹ́nì kankan tó mọ orúkọ àwọn ẹni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ lákòókò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́, nítorí pé lójú ẹsẹ̀ ni wọ́n ti sìnkú wọn ní ìlànà ẹ̀sìn Islam. Ohun tí mo rò ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn agbébọn ọ̀hún tọ ipasẹ̀ olórí fìjìláńtì ọ̀hún wá sínú mọ́ṣáláṣí náà ni, nítorí pé kò pẹ́ rárá tó darapọ̀ mọ́ àwọn olùjọ́sìn inú mọ́ṣáláṣí náà ni àwọn agbébọn ọ̀hún dé tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ fáwọn tó ń kírun lọ́wọ́. Olórí fìjìláńtì náà sì wà lára àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ báyìí. Bẹ́ẹ̀ ni olórí ìlú ọ̀hún ṣe sọ. Èèyàn márùn-ún ló kú. Bákan náà ni dẹ́rẹ́bà kan tó gbé oúnjẹ wá sí mọ́ṣáláṣí ọ̀hún wà lára àwọn tó pàdánù ẹ̀mí wọn lọ́jọ́ náà. Ṣá o, olórí ìlú ọ̀hún ní àwọn aláṣẹ ìjọba ti bẹ̀rẹ̀ sí pèsè ààbò tó péye fáwọn aráàlú náà báyìí kírú ohun tó ṣẹlẹ̀ náà má bàa wáyé mọ́ rárá. Ọ̀gbẹ́ni Mansur Alhassan tí ṣe adelé ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ náà lóun ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, àti pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ́nú tí wọ́n sì máa tó fọwọ́ òfin mú àwọn ọ̀daràn náà láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.